Good afternoon and welcome to the State News on OSBC TV. My name is Moturayo Ayegbayo. The Independent National Electoral Commission (INEC) says it is committed to improve performance with a view to ensuring that people's vote counts by making elections free, fair and credible in future polls. INEC National Commissioner Professor Kunle Ajayi made the remark while presenting certificate of returns to the governor-elect of Osun State, Senator Ademola Adeleke. Oluchi Amuda Asmo on the report.
Few days after the successful completion of the Osun State governorship election, and the Independent National Electoral Commission (INEC) has issued the certificate of return to the governor-elect, Senator Ademola Adeleke, and the deputy governor-elect, Prince Kola Adewusi. In his remarks at the event, the INEC Supervising National Electoral Commissioner, Professor Kunle Ajayi, commended the people of the state for the peaceful way they conducted themselves, saying the voter turnout was large with no major electoral violence incidents recorded. Professor Ajayi noted that the introduction of innovative technologies and processes such as the use of Bimodal Voter Accreditation System, BVAS, INEC Election Result Viewing Portal, Election Risk Management Tool, among others, significantly helped the Commission towards delivering seamless voter experiences.
With the successful conduct of the Osun State governorship election, the Commission would like to assure Nigerians that this has become the standard of election management in Nigeria. On the part of INEC, as an electoral umpire, under the able leadership of the Honorable Chairman, Professor Mahmood Yakubu, we are consistent in achieving our vision to become one of the best election management bodies in the world and acting on our core values, which are independence, impartiality, neutrality, and transparency.
In his welcome address, Osun State Resident Electoral Commissioner Professor Abdulganiyu Raji, who stated that the election was conducted with utmost credibility, thanked the electorate for believing in the commission. He tasked politicians to always ensure they fulfill their electoral promises to the masses.
Our democracy will be stronger if we come together to do the right thing at the right time and for the people who are actually the beneficiary of the democracy. This includes campaigning with fulfillable promises, modeling positive attitude and behavior while in office, fulfilling campaign promises, doing away with money politics. The electorates are not asking for too much, just basic amenities to make everyday life easy.
The event climaxed with the presentation of certificate of return to the governor-elect, Senator Ademola Adeleke, and the deputy governor-elect, Prince Kola Adewusi. In his acceptance speech, Senator Adeleke, who expressed appreciation to the people of the state for trusting him with their votes, assured that he will never take their trust for granted.
I'm overwhelmed by your love and support, and I do not take this trust you have bestowed on me for granted.
The event has in attendance members of the Interagency Consultative Committee on Election Security, ISIS, chieftains of the People's Democratic Party, PDP, PDP members at the National Assembly, among others. Oluchi Amuda, OSBC News.
The declaration by Senator Ademola Adeleke as the new governor-elect of Osun State on the platform of the People's Democratic Party (PDP) by the Independent National Electoral Commission (INEC) may be challenged in the law court. It was learned that the APC has hired senior advocates in the legal profession and legal icons of the state to challenge the PDP's victory in court if anomalies are detected in the results announced by INEC on the outcome of the just concluded governorship election. Informed sources hinted that some of the legal practitioners to be engaged for the assignment have been contacted and now mapping out strategies on how the matter will be approached. Already, the legal team is said to have started with a thorough scrutiny of some results from the polling unit with intention of challenging them in court. If irregularities are discovered at the end of the day, An outstanding legal icon of the party and the Director General of Oyetola's campaign organization in the last election, Senator Ajibola Bashiru, confirmed the development. The legal luminary also hinted that in no distant time, they will forward a letter to the electoral body to demand for certified true copies of result sheets for them to compare them with the ones signed by polling agents, adding that he will reserve further comments on the matter until they are through with the preliminary legal work. In the meantime, Osun State Governor-elect Senator Ademola Adeleke has directed his supporters and well-wishers to celebrate his electoral victory peacefully or risk being disowned as members of his political family. In a statement by spokesperson Mr. Rashid Olawale, Senator Adeleke condemned reported violent conduct of some youth celebrating his victory, dissociating himself and his political organization from such negative activities. He described the development as an unacceptable conduct, warning those involved in such behavior to stop forthwith. He stressed that the governor-elect did not authorize such demonstrations, adding that those involved are definitely not part of the organization. Meanwhile, Speaker, State House of Assembly, Honorable Timothy Owoeye, says his passion and service towards the well-being of the residents and dwellers of Ilesha and its environs remains undeterred no matter what. Honorable Owoeye stated this while reacting to the pockets of fabricated and lifeless news flying around the social media pages by rumor mongers. The speaker specifically recalled his fruitful efforts towards the restoration of power supply to some areas in Ilesha metropolis through the procurement, distribution, and installation of transformers to areas such as Odiolowo, Okeanu, Bolorunduro, Ilerin-Ijesha, Ogbese, and Ilu Olomo, among others. He reminded the public that as a grassroots politician who had over time placed premium on the comfort and well-being of the people, particularly inhabitants of rural communities, he was not contemplating, neither thinking of removing the already distributed transformers. The speaker, however, urged the general public to turn deaf ears to naysayers and disregard such frivolous development, noting that the purported news is a fragment of imagination. He therefore reiterated his determination and tenacity to always harness every means of making life more better for all and sundry, with an assurance of serving them like never before, adding that such development will not halt the house of progress and development he has for all and sundry. And that ends the state news on OSBC TV. Join us at 5 for the evening news. Thanks for watching. Good afternoon.
It is our duty that we owe to our great dear motherland to enhance her and to boost her in the eyes of all the world. Egalitarianism is our national watchword. Equality of good fortune must be to each sure reward. Liberty and brotherhood are the goals for which we'll strive, plus progress, plus plenty, and all the good things of life. Up, up, Nigeria, and take thy rightful place. It is thy birthright and thy destiny, Africa's leading light to be.
Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. OSBC Television Channel 32 UHF, Star Times 113 àti Free TV 502 pẹ̀lú èèkàn ayélujára osbcng.org ti gbé àwọ̀ tuntun wọ̀. Ẹ máa pàdé wa ní gbogbo ìgbà fún àkànṣe eré oníṣe,
Ọ̀rọ̀ lọ́bọ̀rọ̀ lẹ̀ sọmọ pàṣẹ ọkùnrin ara lẹ̀ fàṣẹ.
Eégún tó máa ń wájọ.
ìròyìn eré ìdárayá, ọ̀rọ̀ sùnùkùn tí gba ojú sùnùkùn,
Nígbà tí Olódùmarè rán gbogbo àwọn irúnmọlẹ̀ wá sílé ayé, wọ́n kàn ń sùn, wọ́n ń jí ni. Kò séèyàn kan tó mọ orúkọ tí ọjọ́ jẹ́.
Àwọn wo ni ẹ pè ní irúnmọlẹ̀?
Àwọn irúnmọlẹ̀ tí wọ́n wà sáyé, àwọn ni Òòṣàlá, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Ṣàngó, gbogbo àwọn akọni báwọn.
orin ìgbàlódé àti ti ọjọ́un,
Ìwọ lọ̀gá o, èmi lọ̀gá. Èmi lọ̀gá, ìwọ lọ̀gá.
ètò tó ṣe àgbéyẹ̀wò ìdílé tó dára,
Nítorí pé mo mọ nǹkan tí mò ń wá nínú ọkàn ara mi, so mo ti pinnu, mo ní màá fẹ́ ọmọ yìí.
Ǹjẹ́ ẹ tiẹ̀ rí wọn gan-an lákòókò náà pé ah, ẹni tí màá fẹ́ tí ó jáde orí mi lélẹ̀?
ọ̀rọ̀ ìṣèlú àti ìgbìyànjú ìjọba.
Ọkọ rẹ̀ sọ pé kò tó nǹkan kan ká máa pín nǹkan kan.
Àti pé wọ́n ló tiẹ̀ ń tẹ̀síwájú.
Ó tún tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni. So bí wọ́n ti ń pín yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ ìjọba ni, àti pé káwa kan ká yẹra, káwa kan yẹra kúrò bẹ́ẹ̀.
Àwa tá a bá ní díẹ̀, àwọn tí ò tí ì ní.
Àwọn èèyàn tí
OSBC Television, ilé àwíyé, òkè baálẹ̀ Òṣogbo, òkè téńté la wà, ẹ máa wò wá láwò gbádùn.
Ọ̀nà wo lobìnrin ń gbà tọ́jú ilé, tọ́jú ọkọ pẹ̀lú okòwò àti iṣẹ́ tó yàn láàyò tí kan ò sì pàkan lára? Ètò Obìnrin Ìwòyí ni yóò ṣàlàyé. Ètò yìí ni yóò máa wá sójú ìwòran yín ní OSBC TV channel 32 UHF lórí ìtàkùn StarTimes channel 113, lórí Free TV channel 502 ní gbogbo ọjọ́bọ̀ Thursday ní déédéé.
Ẹ káàsán, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí ti ní ó jẹ́ àjọ ọ̀hún lógún láti dájú pé àfojúsùn àjọ náà jọ nídìí ṣíṣe ìdìbò tí kò ní lẹ́jà ń bákan nínú, tí yóò jẹ́ alákòóyawọ́ tí kò sì ní rólé apá kan dá kan sí. Ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí tó jẹ́ alámòójútó nínú àjọ elétò ìdìbò fún ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí wòye ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń fún gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè àti igbákejì rẹ̀ Ọmọọba Kọ́lá Adéwùsì níwèé ẹ̀rí pé àwọn ló pegedé nínú ìdìbò tó wáyé nípínlẹ̀ yìí. Ètò náà ló wáyé lólú iléeṣẹ́ àjọ elétò ìdìbò ìpínlẹ̀ yìí. Ọlùchí Àmùdá múròyìn bọ̀, àtúpalẹ̀ tó ń bọ̀ rèé látẹnu Olúwarántí Ọ̀jẹ̀wùmí.
Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti wáyé, àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè ti fún gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè àti igbákejì rẹ̀ Ọmọọba Kọ́lá Adéwùsì níwèé ẹ̀rí òpègédé. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò náà, ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí tó jẹ́ alámòójútó fájọ elétò ìdìbò lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí gbóṣùbà fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún bí wọ́n ṣe gbà láfíà láàyè àti bí wọ́n ṣe kóra wọn níjàánu tí wọ́n sì jáde wá dìbò, bẹ́ẹ̀ kò sí rògbòdìyàn níbi kankan. Ọ̀jọ̀gbọ́n Àjàyí sọ pé àgbékalẹ̀ ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára tájọ elétò ìdìbò ṣàmúlò rẹ̀, àgbékalẹ̀ ẹ̀rọ tó ń sojúlówó káàdì ìdìbò BVAS, àgbékalẹ̀ ojúpòó tájọ elétò ìdìbò fi ń gbé èsì ìdìbò jáde, àmójútó àwọn ohun èlò àti àwọn ohun míì ló jẹ́ kí ìdìbò gómìnà tó wáyé lópin ọ̀sẹ̀ nípìnlẹ̀ yìí ó wáyé re, tó sì ran àjọ elétò ìdìbò lọ́wọ́ nídìí iṣẹ́ wọn. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, alámòjútó àjọ elétò ìdìbò nípìnlẹ̀ Ọ̀ṣun, ọ̀jọ̀gbọ́n Abdulgani Raji wòye pé ìdìbò gómìnà tó wáyé nípìnlẹ̀ yìí làṣeyọrí débá. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn olùdìbò fún bí wọ́n ṣe ní ìgbàgbọ́ nínú àjọ náà. Ó rọ àwọn olóṣèlú láti rí dájú pé wọ́n mú gbogbo ìlérí tí wọ́n ṣe fáwọn ará ìlú ṣẹ. Lára ohun tó wáyé ni bí wọ́n ṣe fún gómìnà tí wọ́n ṣe dìbò yàn nípìnlẹ̀ yìí, Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè àti igbákejì rẹ̀ Ọmọọba Kọ́lá Adéwùsì níwèé ẹ̀rí pé àwọn ló pègédé. Nínú ọ̀rọ̀ rẹ̀, Sẹ́nitọ̀ Adélékè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìgbàgbọ́ tí wọ́n ní tó mú kí wọ́n ó dìbò fún un, tó sì fi dá wọn lójú pé òun ò ní já wọn kulẹ̀. Níbi ètò náà láti rí àwọn ọmọ ìgbìmọ̀ tó wà fún ètò ààbò ìdìbò ICCES, àwọn ìkan ẹgbẹ́ òṣèlú PDP, àwọn aṣòfin tó jẹ́ ti ẹgbẹ́ PDP, àwọn èèyàn àwùjọ àtàwọn èèyàn míì.
Ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kó pẹjọ́ tako bájọ elétò ìdìbò ilẹ̀ yìí ṣe kéde Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò gómìnà tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn fi hàn pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ránṣẹ́ pé àwọn ògúnnágbòǹgbò agbẹjọ́rò tí yóò tako ìjáwé olúborí Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè bí ìwádìí bá fi hàn pé kùdìẹ̀kudiẹ wáyé níbi èsì ìdìbò tájọ elétò ìdìbò ilẹ̀ yìí kéde. Àrígbámú ìròyìn fi yé ni pé àwọn agbẹjọ́rò náà ti ń foríkorí lórí ọ̀nà tí wọ́n ó gbé ẹ̀sùn náà gbà. Ògúnnágbòǹgbò agbẹjọ́rò nínú ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ olùdarí àgbà ikọ̀ ìpolongo fún gómìnà Adégbóyèga Oyètọ́lá, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru ló fìdí èyí múlẹ̀. Agbẹjọ́rò náà tún sọ pé láìpẹ́ yìí làwọn agbẹjọ́rò ọ̀hún yóò fi ìwé ṣọwọ́ sí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí láti fi béèrè fún èsì ìdìbò kí wọ́n lè gbé yẹ̀wò síra wọn pẹ̀lú èyí táwọn aṣojú ẹgbẹ́ òṣèlú fọwọ́ sí. Àmọ́ tó sọ pé àwọn ò ní tí ì sọ nǹkan kan àyàfi ìgbà táwọn bá parí ìgbésẹ̀ àkọ́kọ́ nípa òfin. Gómìnà táwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti ṣèkìlọ̀ fáwọn alátìlẹyìn àtàwọn afẹ́nifẹ́re rẹ̀ pé kí wọ́n má domi àlàáfíà ìpínlẹ̀ yìí rú lásìkò tí wọ́n bá ń dáwọ̀ọ́ ìdùnnú fún àṣeyọrí òun. Bí bẹ́ẹ̀ kọ́, òun ò ní ka ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ pé ó ń yàyọ̀ pọ̀rọ́ láti fi dá wàhálà sílẹ̀ kún ara àwọn alátìlẹyìn òun. Nínú àtẹ̀jáde kan tí agbọ̀rọ̀sọ rẹ̀ Ọ̀gbẹ́ni Rasheed Ọláwálé fi síta, Sẹ́nẹ́tọ̀ Adeleke bẹnu àtẹ́ lu ẹ̀sùn báwọn ọ̀dọ́ kan tí wọ́n ń bá òun yayọ̀ ewé olúborí tó ń já ṣe ń dá rògbòdìyàn sílẹ̀ káàkiri. Ó ní òun àti ẹgbẹ́ òṣèlú òun kò lọ́wọ́ sí ìwà yòówù tó tako àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá ṣèkìlọ̀ pé kólúkálùkù kó lọ ṣeré àgbéjẹmọ́wọ́ láti àsìkò yìí lọ. Ó ní gómìnà táwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ yìí kò rán ẹnikẹ́ni níṣẹ́ láti ṣerú ìwọ́de bẹ́ẹ̀ fún òun, pẹ̀lú àfikún pé Àwọn tó ń hurú ìwà pálapàla bẹ́ẹ̀ kì í ṣe alátìlẹyìn òun rárá. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Honorable Timothy Owóẹ̀yẹ, ti ṣàlàyé pé ìfẹ́ tó ní sí ìgbáyégbádùn àwọn èèyàn Iléṣà àti agbègbè rẹ̀ sì wà digbí. Nígbà tó ń fèsì sí àwọn àhesọ ọ̀rọ̀ àti ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn kan ń tàn káàkiri orí ìtàkùn ayélujára lówòye ọ̀rọ̀ yìí, Honorable Owóẹ̀yẹ mẹ́nuba akitiyan rẹ̀ láti dájú pé iná ọba padà sáwọn agbègbè kan nílùú Iléṣà nípa ríra àwọn ẹ̀rọ amúnáwá sáwọn agbègbè bíi Òde Olówó, Òkè Àánú àti Bọ́lọ́ǹdúró, Ìlẹ́rìn-Ìjẹ̀ṣà, Ògbẹ́sẹ̀, Ìlú Ọlọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ ìdẹ̀rùn àwọn èèyàn rẹ̀ jẹ lógún, òun ò fìgbà kankan gbàlérò láti lọ gbé àwọn ẹ̀rọ amúnáwá tóun gbé sí agbègbè kankan. Abẹnugan wá rọ àwọn aráàlú láti fetí palàbà ìròyìn ẹlẹ́jẹ̀ àti àhesọ táwọn kan ń tàn kálẹ̀ torí pé ẹ̀sùn ọ̀hún kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ó tún tẹnumọ́ pé òun ò ní káàárẹ̀ láti máa pèsè ohun amáyédẹrùn fáwọn aráàlú ju tàtẹ̀yìnwá lọ. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti tàkókò yìí kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa láago 5 kọjá ìṣẹ́jú 15 nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín. Títí ìgbà náà, ẹ kú ojú lọ́nà.